ALF Yorùbá TV.
Sáré pẹ́ẹ́pẹ́ tó ń bá sẹ́yìn fa kankan, ẹni tó bá fẹ́ bọ́ bàjá kò ní gbẹ́nu lùlù lẹ̀ gbé ẹ̀ lè borí. Èèyàn ò ní bọ́ bàjá kó gbẹ́nu lù kó borí ọba ó sèwọ̀. Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ bá sẹ́yìn jà, ẹ fìlú sẹ́yìn lẹ̀, ẹ mọ̀ lọ gbogbo, ẹ mọ̀ lọ gbé lù. Lẹ́yìn náà, mo wá kí gómìnà wa, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, òun lọ́lọ́run lò kábíyèsí ìgbọ́. Ó tilẹ̀ òfin wọ́n ti tẹ̀ tó wọ́n ti tẹ̀ tó náà lọ́dọ̀ ẹ̀, ó gbà fún wọn, ó tó ti tọ́ lọ́run, ó tẹ̀lé òfin Ọlọ́run. Ọlọ́run fi rán bàbá yóò dọ́gba tọ́lọ́run tó bá lẹ́sẹ̀ ní Jésù àwọn ẹni kò ní gbà bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ mi tí wọ́n ní òkun ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ máa náà lọ, wọ́n sì mọ ọmọ sí wọn ní dàrú, wọn ní dàrú. Lọ́dọ̀ ọ̀dọ́ wa pátápátá tó bẹ̀rẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ láti bàbá wa láàfin bàbá yìí.
Kábíyèsí o.
Bàbá mi Olúgbọ́n orílẹ̀ fún ẹ bá ṣe kábíyèsí. Fẹ́ràn bàbá mi Olúgbọ́n ni. Bàbá mi Olúgbọ́n tí ilé mọ́ bàbá dáadáa. Ó ti wà lẹ́yìn mi ti pẹ́ bí Buhari ṣe gbógun tìtì mi tó. Bàbá mi Olúgbọ́n ní kí ni Sunday ṣe? Ẹ Buhari, ìjà wa ni Sunday ń gbé. Èmi Olúgbọ́n ni mò ń sọ̀rọ̀, kò sí tẹ́ẹ̀sì fún tọrọ mọ́ wa ni. Wọ́n gbìyànjú gbogbo ọ̀nà tí wọ́n gbà. Bàbá mi Olúgbọ́n dúró tán, Ọlọ́run jẹ́ mi bàbá yẹn ó kún. Kò síbi tí mò ń lọ tí bàbá ò mọ̀ sí. Bí mo ṣe ń bọ̀, mo pe bàbá mi lánàá níjẹta, ọlọ́sà foríjì fún mi. Mo pè wọ́n níjẹta, mo ní, "Bàbá, ṣé ẹ ti dé?" Oníkìló tó dé? Mo ní mo fẹ́ lọ kí bàbá mi àṣẹ ìkólé yẹn dáadáa ni bàbá rẹ̀ lọ́wọ́. Bàbá mi pè mí pé ẹ bá ní lọ́lọ́ lọ èrè ọ̀ mo nílò òní sátidé ni ọlọ́bẹ̀ iṣẹ́ mi jẹ́ pé èmi Olúgbọ́n nípa wá kí bàbá rẹ̀ mi ọ̀dẹ̀ ní mi ọ̀ ẹ bá ṣe kábíyèsí bolúmọ́. Bàbá wa kábíyèsí Olúgbọ́n, mo fi dúpẹ́ lọ bàbá mi àṣẹyìn, wọ́n gbà mí dáadáa, wọ́n gbà mí dáadáa. Bàbá ní ṣé àwọn oníròyìn rẹ tẹ̀lé ọmọ ní bẹ́ẹ̀ ni ń bọ̀ tànù kí gbogbo ayé ó rí pé ọmọ mi wá kí mi, ọmọ mi ní ọ́ mi ní gbé ọ pamọ́. Kó lọ mọ́ sí wa. Bàbá sọ̀rọ̀ kan lórí bàbá ní kó lọ mọ́ sí wa kí bàbá rẹ̀ tá a gbé pamọ́ ń gbé ọtí gbogbo ayé ọmọ kọ́ wa kí bàbá rẹ̀ ẹ̀mí ó kùn kábíyèsí. Mo wá fi bàbá mi Ọ̀nìrìsà, ẹ bá ṣe kábíyèsí. Bàbá mi Ọ̀nìrìsà. Wọ́n ní Ọ̀ọ̀ni òrìṣà, òòṣà ní bàbá yẹn.
Ọọ̀ni òrìṣà, òòṣà ní Ọọ̀ni. Ẹni bá fẹ́ kó gbà, ẹni bá fẹ́ kó bú mi rẹ́yìn, òòṣà ní Ọọ̀ni. Mo fi bàbá wa Ọọ̀ni rìṣà, mo fi kí yín. Bàbá mi asẹ́yìn ní ẹ mọ̀ pé òòṣà lọ́ọ̀ni. Òòṣà ní ẹ mọ̀ jẹ́ àmọ́ tara wa jẹ́, ẹ mọ̀ jẹ́ ká pọ̀ tẹ́lẹ̀. Ọọ̀ni òòṣà, òòṣà ní. Ẹ bá ṣe kábíyèsí dáadáa fún Ọọ̀ni. Bàbá wa Ọọ̀ni rìṣà, mo fi kásẹ̀ àwọn ọba ńlẹ̀, mo fi kí bàbá mi asẹ́yìn. Ọlọ́jẹ́ mi yín ogun ẹgbẹ́ fún wa, ìlú yóò ní bàjẹ́, ogun ò ní borí yín. Ẹ ti ṣẹ́gun lánàá, ẹ tún mọ̀ ṣẹ títí títí ẹ fi lo 200 lórí àlééfà. Ohun táwọn tí ń dìtẹ̀ ọmọ ni pé asẹ́yìn ò kì í kú kékeré. Àwọn asẹ́yìn tó lọ mbẹ̀ lánàá, ẹmọ ọdún tó ń lò, ẹ̀yin kẹ́ wá kóra ẹ̀ ń jọ ẹ̀yin wúrógbó, ẹ̀ ń bọ́ ta, ẹ̀ ń bọ́ bá dìtẹ̀, èyí tẹ́ fi súnmọ́ ba kẹ́ ẹ̀ ní ọ̀jẹun kẹ́ ẹ yó ọba tó yọ̀ ọ̀hún ẹ̀ rí bàbá mi ni. Ẹ̀bí bá jóbìnrin bá tó ní kí n fẹ́ bàbá kẹ́.
Bá ti ń wa ipò, ipò a máa jẹ́. Afẹ́fẹ́ yóò fìfọ́ ẹ̀, òun á fìfọ́ ẹ̀. Ẹ̀ mọ̀ pé àwọn angẹ́lì kan máa ń fẹ́ bọ́ yàn tó lọ́ọ́ bá nífẹ̀ẹ́ yẹn. Igi tẹ ń wò yẹn, ṣe mọ̀ pé igi máa ń pàtẹ́wọ́ tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ yẹn. Gbogbo ewéko ní òfòrí balẹ̀ fún ẹ. Nǹkan tó lọ́n fẹ́ lò ẹ̀ fún ní Nàìjíríà, Ọlọ́run á lò ẹ̀. Ọlọ́run ó wà á lò ẹ̀, kò ní pa ẹ́ tì. Àwọn ọmọ ẹ̀ wà jèrè wọn. Wà jèrè àwọn ìyàwó ẹ̀. Tí iṣu ọmọ bá jiná, wọn lè fẹ́ ṣàwátì. Sísọ Nàìjíríà yìí bá jiná nípa gbogbo ìgbésẹ̀, wọn lè fẹ́ ṣàwátì. Agbára Ọlọ́run. Àwa ti monitor ẹ̀ nígbà tó wà jọba. As at the time tí incident tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State báyìí, mi ò yẹ bá tẹ̀lé máa wà nípa iṣẹ́. Nǹkan tá a wà ń rúgbà yẹn ni pé àti ẹ̀rọ ọmọ kan tó dìde tó jà, because gbogbo àwa tá a wà lábúrò a fẹ́ wálé, ká lè sùn, ká lè kọ́kàn wá lè balẹ̀ pé àwọn inú ìlú àlàáfíà wà. Àwọn security agent, wọ́n lè ṣiṣẹ́, wọ́n gbìyànjú. Ẹ̀jẹ̀ ayé wọn, ẹ̀jẹ̀ agbóríyìn fáwọn security agent wa. Ṣùgbọ́n omi ló pọ̀jọ kà lọ, omi pọ̀jọ kà lọ ni. So Ọlọ́run Ọba àtúbọ̀ bá wa fún gómìnà wa Ṣèyí Mákindé, àbá fúnlẹ́mí gbogbo nípa ètò ààbò. Gómìnà ń ṣiṣẹ́ o, ó ń ṣiṣẹ́ o, torí bá a ṣe jókòó yìí, torí pé iṣẹ́ gómìnà pé ààbò wà ní o, ṣùgbọ́n kò sí tó, omi pọ̀jọ ká lọ. Gbogbo wa náà á kúnra wa lọ́wọ́ náà ni láti make sure pé ààbò tó nípọn ó wà ní Ọ̀yọ́ State àti ní gbogbo ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn ọba aládé, Ọọ̀ni òrìṣà, mo kí Olúgbọ́n, mo kí Aláàfin of Ọ̀yọ́ àti gbogbo àwọn ọba aládé aládé. Àwọn ọba aládé aládé tó lọ́wọ́, mo fi orí wọn fi kí ọ. Ẹ lẹ́yìn máa tẹ̀síwájú.
ALF Yorùbá TV.
Wọ́n ní ọmọ èkó lọ́wọ́ oníkọlà, gbogbo àwọn tó bá kó lọ pátá, ó kó wọn padà wọlé láyọ̀. Ó lè ní kí àwọn ọ̀tá ẹ̀ agbára Ọlọ́run ọdún sí bàtà kò ní lé ní. So àwọn kankan wà tá a lè sọ nínú kámẹ́rà. Wọ́n inú mi dùn wípé mo gbà ẹ́ lálejò pé ìṣàlejò sẹ́yìn o. Inú mi dùn pé wá kí wa, inú mi rẹ̀ dùn pé àríọlá láàfíà. Agbára Ọlọ́run, gbogbo àwọn request yẹ ó ti yé mi, torí gbogbo àwọn ọba àti foríkorí ní agbára Ọlọ́run wọ́n.
Ẹ jẹ́ bàbá ó sọ.